Yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí, bóun ló ti rí lọ́dọ̀ tí yín o? Ṣé gbogbo ẹ̀ ń ṣe ṣọ́mṣọ́m, ṣó sì ń lọ déédéé? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan, káẹjọ káẹjọ káẹjẹ kájọ gbọ́ àṣírí tó tú yìí. Àṣírí gan ni àwọn ará ilẹ̀ Haúsá tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ Haúsá gangan, àwọn northerners, a ti rí nínú wọn tó dìde tó tú àṣírí gbogbo àwọn tí wọ́n dẹ àwọn Fúlàní sí wa nígbà tí ọwọ́ ìyàdùn àwọn náà lẹ́ni ìdìde ló kọ lẹ́tà ìránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sì sọ fún wọn pé kí wọ́n gbé ìgbésẹ̀. Ó wá sọ fún Tinubu pé kó ṣọ́ra fún àwọn kan. Àwọn orúkọ tọkùnrin náà kọ síbí, àwọn táyé ń wò bí èèyàn wọ́n wà nínú wọn, ṣùgbọ́n tó jẹ́ ẹranko lásán ni wọ́n. Ọ̀dọ́ allege ni, ó allege wọn ni until tí investigation bá confirm wípé bẹ́ẹ̀ ni lóòótọ́ àwọn ará bíi wà nù wọn. Gbogbo alamọ báwọn Fúlàní bí wọ́n ṣe operate, àti ilẹ̀ Yorùbá o, àti ilẹ̀ Haúsá o, àti ilẹ̀ Yíbò o, tí wọ́n sọ pé dandan sẹ́ àwa tá a wà ní Nàìjíríà à ní rí mú mi. Wọ́n láfi dandan káwọn pa gbogbo wa run, àmẹ̀ṣẹ̀ tàṣẹ wọn, wọn sì sọ tán fẹ́ ju pé táwa mọ̀tàn fẹ́ ilẹ̀ Yorùbá ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ohun wọn, ohun wọn lọ́kàn ara wọn pé kí wọ́n sì sí ilẹ̀ wa lọ́wọ́ wa, ká wá di ẹrú lábẹ́ wọn tọ́lọ́run ò ní fún wọn ṣe. Arákùnrin wa tú àṣírí tó ga. Ó ní gbogbo ìyà tí Fúlàní fi jẹ wáyìí, ó ní ìjàjẹ́ mọ̀ pé àwọn Fúlàní tá à ń fojú rí yẹn gangan kọ́ ó ní wọ́n ń ṣiṣẹ́ yẹn. Ó ní ròmì lásán làwọn tó ń jó lórí omi. Ó ní onílù ẹ̀ ó wà lábẹ́lẹ̀. Arákùnrin dẹ̀ dárúkọ gbogbo àwọn onílù wọn pátá. Orúkọ arákùnrin náà máa jẹ́ Kaltum Alumbe Jitami. Kaltum Alumbe Jitami, ọmọ North ni. Ọ̀rọ̀ akọ lẹ́tà tó kọ síjọba ó lọ báyìí pé, "Your Excellency, the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, I, Kaltum Alumbe Jitami, the emancipator of the Hausa people, is making this statement loudly to you as a president that we, the Hausa tribe, have the hope and confidence in the way you have demonstrated your leadership towards restoring security and so forth in the country. Be careful with these Fulanis. They are hunting for your life and conspiring how to bring an end to your regime. Mr. President, are you aware that kidnapping, banditry, and killings are plotted by Mahmoud Ahmed Gumi, Nuhu Ribadu, Bello Matawalle, Badaru Abubakar, Abdullah Ganduje, Yusuf Bichi, Sule Lamido, El Rufai And Sultan of Sokoto and top Fulani leaders of the sectarian Islamic movement like Dahiru Bauchi, led by Tijaniya sect, Al-Zakzaky, led by Shiite sect, Ahmed Mahmoud Gumi led Izala sect, Kaduna, and Yahya Jingir Jos and Karibullah led Qadiriya sect from Kano State. All of these mentions are Fulanis who long see your downfall, your family, and the end of your regime. They are the same people who attacked the Federal Capital Territory Minister, Nyesom Wike, attacked the First Lady, your wife, simply because they are both Christians. And now, Ahmad Gumi is about to draw closer to you to sabotage the reputations and image of the Yorubas. Let the native tribes of this country realize that the Fulani, so long they have lost control of power, they'll do everything to ensure they restore power into their hands. The president, you know quite sure that you are Yoruba man by tribe, and your vice Kashim Shettima is a Beriberi tribe. Do you expect the Fulanis to spare your government from being constantly attacked? We, the Hausa tribe, kindly advise you to caution your security personnel to continue to protect Nigeria, your led government and your reputation, lest they destroy you. Finally, Mr. President, be warned to get on board flight with these Fulanis and your spouse to distance herself from them. Why? If they did not kill you with the gun, they will employ poisoning well. My cousin is a victim. May Allah Almighty, the protector of all, continue to protect you and your family. Protect Nigeria, the Muslims, the Christians, and the rest of our native tribes. May God continue to expose Ahmad Mahmoud Gumi, who undoubtedly cautioned the people during the election against your votes, because you vowed to fight terrorism, and he feared you will wage war on their terrorists in the wilderness. May the Almighty God protect us from the inflictions of the evil, evil Fulanis, the grandchildren of Usman Danfodio, who are acting upon the Danfodio's agenda of 2 centuries and more. Nigerians and more. Nigerians, wake up. Kaltum Alumbe Jitami. He wrote this on the 12th of March 2024. Ah, arákùnrin tú àṣírí tó pọ̀, ó sì sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó yani lẹ́nu, tó sì ṣeni ní kàyéfì, pàápàá jùlọ àwọn tárákùnrin yìí dá orúkọ wọn nínú write-up ẹ̀ yìí, bíi àti mọ ti Gumi ná, ti Gumi ò jọ wá lójú, ṣùgbọ́n Nuhu Ribadu, kí ni ká ti gbọ́? Nuhu Ribadu tó wà nínú ìjọba presently, kódà òun ni gọ́ọ̀mẹ̀ntì fi ṣe security adviser, office of the security adviser, chief security adviser, òun ló hold ẹ̀, Nuhu Ribadu, Bello Matawalle, Badaru Abubakar, Abdullahi Ganduje tó jẹ́ national president APC. Kásá sọ pé Tinubu ló single-handedly fi ṣe chairman, national chairman APC, Yusuf Bichi, Sule Lamido tó ń pàrẹ̀dà rẹ̀ kiri, former El-Rufai, Sultan àti Sultan of Sokoto. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n papọ̀ tí wọ́n jọ ń domi ìlú yìí láàmú nìyẹn, tí wọ́n dẹ̀ target láti pa Tinubu àtìyàwó ẹ̀.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, lára àwọn tọkùnrin ìdárúkọ ń bí, ìmọ̀ọ̀mù tó dárúkọ nínú àwọn Islamic Society tó dárúkọ, ó dárúkọ ìmọ̀ọ̀mù kan. Ìmọ̀ọ̀mù tó dárúkọ ń bí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìmọ̀ọ̀mù yẹn ló ní kí wọ́n lọ pa ìyàwó Tinubu. Ọdún padà wá apologize láìpẹ́, ṣùgbọ́n òun ló ní kán lọ pa ìyàwó Tinubu. Kí lẹ̀ṣẹ̀ tó lóṣẹ̀? Ó nítorí pé ó jẹ́ Christian. Àwọn èèyàn dẹ̀ dá lóhùn wípé ṣé Islam ló kọ́ ẹ wípé kí wọ́n pa Christian ni, àbí wọ́n ló fẹnu ara ẹ sọ? Nígbà tó máa apologize, ó láwọn Islamic leaders wọ́n ti wá lecture òun, so ò ní mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ sífì mọ́. Àwọn èèyàn ń bí léèrè bẹ́ẹ̀. Ṣé ti ríbi tọ́rọ̀ ti wá? Ẹ ríbi tọ́rọ̀ ti bẹ́yìn yọ. Gbogbo àwọn tí wọ́n dárúkọ ìpátá ni wọ́n sọ pé wọ́n dẹ Fúlàní kí wọ́n máa dà wá láàmú ní gbogbo Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n fẹ́ pààrọ̀ yẹn run torí pé ó jẹ́ ìran Tinubu. Arákùnrin tó kọ lẹ́tà yìí, ẹ má gbàgbé para wọn ní nọ́tánà ni, ọmọ Haúsá ni. Àwọn tó ń ṣẹlẹ̀ táwa ń pariwo tá à ń pariwo rèé. Táwa wá ráwọn ọmọ Yorùbá kan tó kóra wọn jọ wípé sẹ́ irọ́ ni, Fúlàní ò ṣe nǹkan kan, ó ti yẹ kó yé wa páwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Àsìkò ní tí gbogbo Yorùbá yẹ ká papọ̀, ká secure territory wa, ká secure ilẹ̀ wa. Kò sí solution sọ̀rọ̀ wa ju pé ká secure ilẹ̀ wa lọ. Then tán bá láwọn ò gbọ́, ẹ fi Yorùbá lọ́rùn lẹ̀ kí Yorùbá kú máa bá tiẹ̀ lọ. Arákùnrin kan náà tún jáde náà, northerners, ó jẹ́ kó yé wa pé gbogbo àwọn táwọn jẹ́ northerners, olójú ni ò ti àwọn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pé kò yẹ kẹ́nikẹ́ni nínú àwọn káwọn blame Tinubu rárá, kò yẹ káwọn blame ẹ ní ìran kan rárá. Àwọn táwọn jẹ́ northerners, àwọn làwọn mess up, àwọn náà ló yẹ káwọn clean aburú táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Máa yẹ ká gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí tí Tinubu kó sípò láti north. Ó ní ṣé ká wá gbọ́ pé gbogbo àwọn táwọn níyì, àwọn ò lè solve problem herdsmen tó dá wàhálà alẹ́ àti Boko Haram. Ó ní láàrin àwọn làwọn méjèèjì ti jáde, ìkà ni wọ́n ń ṣe fáwọn tribe tó kù. Ṣáàtàn mọ́ Haúsá ni, ṣáàtàn mọ́ Fúlàní ni, ṣé nǹkan jọ pa wá pọ̀ ni tó ju pa àjọjọ́ ọmọ Nàìjíríà lọ? Tí ò bá wá gbà mọ́ ẹ kúkú jẹ́ kó ní kálukú pín gàrí ẹ̀ jẹ́jẹ́jẹ́ kí wọ́n fi wá lọ́rùn lẹ̀, kámọ̀ páwa Yorùbá gba òmìnira kúrò lọ́wọ́ Fúlàní apanirun. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́, àwọn ìyàwó wa ìtọ́ bá gbámúnú wọn máa bá wọn sùn dáa, wọn á tún gba ransom. Àwọn ọmọ wa ń kọ́, ṣé wọ́n safe lọ́wọ́ wọn? Ní táwa ń sọ rèé táwọn kan ní ká mórí wá káwọn bẹ́ẹ̀ dànù. Ẹgbọ́n nǹkan tó ọmọkùnrin yẹn sọ.
Than Katsina, that we had a president who is from there. That is a failing of us Northerners. We need to look at ourselves. And now here we are. We have a leadership. We have a vice president number two who is from the north. We have a speaker of the house who is number three, number four, who is from the north. We have an SGF who is from the north. We have the senior most military officer who is from the north. We have all the ministers of defense from the north. We have the minister of police from the north. We have the national security advisor from the north. President Bola Ahmed Tinubu will look at us and say, "You guys have no excuse not to bring peace to your land." So it is up to us to look at ourselves in the mirror. We Northerners, especially those in government, and lock the door and say, "People, how do we take care of these problems?" President Bola Ahmed Tinubu from the Southwest cannot come and bring peace to us. It is us that must bring peace to ourselves. And it is not the military that will bring peace. I've said it again and again, banditry can never be won on the battlefield. We are just putting the military to clean up after this mess. They're everywhere. So northern leadership, all of us, must come in, lock the door, and sit down and see how we can bring peace to our land. 15 years of Boko Haram, 9 years of banditry. Are we going to continue this forever?
It's going to be a forever war. We are all here in Abuja. Our children in the villages have been taken away. Our women in the villages have been raped. Our farmers cannot go into their farms. Did you guys see the primary school of Kuriga? I have friends in the United States calling me and say, "Did you see the primary school where these kids were taken? Blown roof, nothing, nothing there." Well, this is the leadership of the North that fuels all of this. And we're looking elsewhere, we're blaming somebody else. No. Leaders of the North, those in government and out of government, it's time for us to look ourselves in the face and say, "We have failed our people, we need to do better." The military cannot bring peace to ourselves. None. We must all get involved and stop this nonsense, this Boko Haram, this banditry that has pauperized our people, that has pillaged our land. Our people cannot go to farm, and we're expecting the military to throw drones and bring peace to us. No, it is us that will bring peace to ourselves. And that is what Sheikh Gumi is saying. We have to all get involved, look at the global peace, and see how we can bring peace to ourselves. Peace will never come from Abuja or the military. Has to come from us, we the people that live there. And those in government, you're in government for a purpose. You're not in government to be going around in Abuja in big black SUVs and overstarched babbar rigas.
Thank you.
Bring peace to your land.
Yes.
For goodness sake.
Yes, sir. I would like.
Ṣé ẹ gbọ́ nǹkan tó arákùnrin yìí sọ? Haúsá ẹgbẹ́ wọn ni o. Ó ń fi àsìkò yẹn pé àwọn tí wọ́n wà nípò nínú ẹgbẹ́, nínú àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀, ẹ̀yin gangan lẹ jẹ̀bi gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àfi káwọn take step. Àwọn ń pera wọn lẹ́rí yẹn, àwa Yorùbá ń kọ́? Ṣé báwa náà ní Yorùbá lókè? A ní nínú ológun, a ní nínú ẹni tí ò ń ṣe ológun, a ní nínú àwọn senator náà, National Assembly, Senate ní, House of Reps ní, a ní wọn bẹ́ẹ̀. Kódà wa la ní president àti gbogbo àwọn onípò onípò bẹ́ẹ̀. Kí la ṣe sí ọ̀rọ̀ ààbò ní gbogbo Yorùbá nation wa yìí àsìkò ẹ gbogbo ilẹ̀ Yorùbá? Kí la ṣe sí i? Ṣé ká máa wò báyìí kí Fúlàní máa pa wá? N tá à ń sọ rèé o, tí wọ́n ní ká mórí wá kí wọ́n gé. Part one nìyẹn. Part two ni pé tẹ́ ẹ bá wojú ìwòran yín, tẹ́ ẹ wẹ̀gbẹ́ ọ̀tún mi, ẹ rí àlájà kan bẹ̀. Ẹni bá rántí dáadáa, tó rántí dáadáa, á rí i pé òdú làǹtí yìí, wọn kì í ṣàìmọ̀fó lóko, wọ́n ti wárí. Pàápàá jùlọ àwọn oyin tẹ́ rí tí wọ́n tò sílẹ̀ yìí, ó dá mi lójú pé ẹ̀yin kọ̀ọ̀kan á rántí. Ṣé ẹ rántí Kestrel Honey tí wọ́n wá ń jọ yẹn, tí wọ́n ń fi oyin tí wọ́n fi ń dára, tó jẹ́ pé àìmọye ní oyin títí wọn, àìmọye ìwòsàn ni wọ́n fi ṣe. Wọ́n ti infuse àwọn oògùn sí oyin wọn lódindi lódindi tó jẹ́ oògùn ni. Ṣé ẹ rántí wọn? Wọ́n ti wá nígbà yẹn ní last year. Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn tí wọ́n patronize sister yìí ni mò ń gbọ́ oríṣiríṣi èsì lẹ́nu wọn. Ìkan ni pé ká foyin sínú oògùn ká ṣe lò bẹ̀tà wọn títí ẹ̀ ó ti fi àwọn oògùn sínú oyin already, ẹ kàn rà kẹ́ ẹ máa lò fún tó ń ṣe yín ni. Àfẹnú ara ẹ̀ sọ̀rọ̀. Sister, kí lorúkọ yín náà? Rán mi létí.
Ayọ̀bámi.
Sister Ayọ̀bámi, ẹ kújọ́ mẹ́ta, sálámà lẹ́kùn.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Báwo ni ṣáàwẹ̀ ń lọ?
Àwẹ̀ lọ.
Àwọn aráalé, inú wọn dùn gan láti tún rí yín o.
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́, alhamdulillahi rabbil alamin. Ó ti lé, ó ti pọ́dún kan báyìí.
Ó ti pọ́dún kan.
Bẹ́ẹ̀.
Ó tọ́dún kan.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀, Ọlọ́run bá láàánú.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀, Ọlọ́run bá láàánú, á máa bá mi san lẹ́san dáadáa.
Àmín o.
Ní tó ń dùn wọ́n nínú kò ní dìbànújẹ́, ní tó ń bà wọ́n jẹ́, Ọlọ́run bá dùn wọ́n nínú.
Àmín.
Mo tún wá fẹ́ dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Mo dúpẹ́ gidigidi gan. Mo nígbàgbọ́ gbogbo àwọn tí wọ́n ti ra ọjà lọ́wọ́ wa, àwọn tí wọ́n recommend àwọn èèyàn, àwọn tó tún padà wá lẹ́yìn ìgbà tán rà, àwọn tó ń rà tún tà, ara àwọn tí wọ́n tún bá sọ fáwọn èèyàn tó ń lò tó tún padà wá, Ọlọ́run bá bá mi san yín lẹ́san dáadáa.
Àmín.
Àjíǹde ara ò ní dìbànújẹ́ fún lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi àìsàn gbé wa dé.
Ẹ jẹ́ n fi nǹkan kan kún. Mo fẹ́ rán wa létí bí sister yìí ṣe jẹ́. Wọ́n ní accident ní ìgbà kan rí, tó sì jẹ́ pé ọwọ́ wọn kan ó ní ààyè, ṣé ẹ bá rántí? But she doesn't let this weigh her down. Wọn ò jẹ́ kélé yìí jẹ́ challenge fún wọn rárá.
Wọ́n máa ń sọ pé Challenge tẹ rí yẹn, just one bus stop ni nìbàdàn, so Challenge is not a big deal. Pẹ̀lú pé bí ọwọ́ kan yẹn ṣe rí, ọwọ́ kan tó kù wọ́n fi wá ń wá industrious. Kò sí táǹtì yìí ò kì í ṣe tán. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ patronize wọn, àtẹ̀yin ọmọ Yorùbá tẹ patronize wọn, ẹ lè máa já mi rọ́ báyìí báyìí báyìí. She's a graduate, industrial chemistry kọ́ lẹ read?
Pure chemistry.
She's too vast, she's very very versatile. Gbogbo àná rí bọ́n ṣe sọ̀rọ̀ níjọ́ tán wá last. Kódà ẹnìkan sọ fún mi pé kí ló dé, bàbá gbàgede, mo lẹ ti rí genius yìí? Mo ní tó o, ó kàn wá ní o. Èmi náà rí i pé condition tó wà, mo ní kí n fi help ẹ o. Àmọ́ pé nǹkan tó kó sínú tó báyìí o, tẹ́ ó ti yẹ kẹ́yìn èèyàn rántí dáadáa. Wọ́n tún wá ní àwọn nǹkan kan tí wọ́n fẹ́ sọ fún wa. Òun la tún ṣe ní pòkè ẹ tún padà wá o, kẹ́ wá káwa ara lé. Ó yá.
Ẹ ṣeun aráalé, ẹ dúpẹ́ bàbá gbàgede mọ̀. So bí wọ́n ti sọ tẹ́lẹ̀, àwọn oyin, tá bá wọn pé tá bá ń lo oyin, a máa sábà ń fi nǹkan míì kún oyin. Ṣùgbọ́n tá bá ń fi nǹkan míì kún láti lò, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní lílò fún oògùn, ọ̀tọ̀ ní ká mọ̀ pé oògùn ṣe báyìí, ṣùgbọ́n lílò ẹ̀ tó wà. So lílò ẹ̀ làwa papọ̀ mọ́ra wọn tí NAFDAC tẹ̀ ti fòǹtẹ̀ tẹ̀. Òun la fi ní lemon and ginger. La fi ní lemon and ginger, a ní black seed honey, a dẹ̀ ní cinnamon. Lemon and ginger yìí dáa fún ikọ́ tí ò gbọ́. Generally, tí a bá lọ sí hospital, doctor gidi á sọ fún yín pé kò sí oògùn ikọ́, viral infection ni. Wọ́n á sọ fún yín pé kẹ́ lọ wó oyin tàbí kẹ́ wá ginger, kẹ́ wá fruit kẹ́ jẹ, kẹ́ mú omi dáadáa. Torí pé viral infection ni, immune system ló máa fi ń build ní tẹ́lẹ̀ dẹ̀ wà fún lélẹ̀. Black seed yìí, tá bá rántí ń gba COVID dáadáa, ọ̀pọ̀ nǹkan la ló ń pa black seed. Black seed yìí ní àǹfààní tó pọ̀. Èmi fúnra mi, ọmọ mi àkọ́bí mi ní asthma, òun ni mo dẹ̀ fi ń manage ẹ̀ at least for 2 years now. Ẹ̀ẹ̀mejì ló ti ní episode tó pé doctor ń sọ fún wa pé tí nǹkan tá a bá ń lò tá a fi ń manage ẹ̀, ká continue, pé torí Ventolin, everything ló ti wọ́n nígbà tí ẹsẹ̀ ti kúrò. Cinnamon mi dáadáa fáwọn tó ní diabetes, dental problem, has a lot of properties láti ṣe. Oyin fúnra rẹ̀ tó jẹ́ ògidì, ṣe pé mo sọ̀rọ̀ lọ́jọ́ sí pé táwọn èèyàn bá béèrè pé kí ló tó yin kan, wọ́n máa lo kan fún kan tí kan da tí kò ṣe kó ṣe pé oyin ò da. Ní tóyin bá jẹ ló máa determine. Tẹ bá wojú àwòrán yẹn, máa rí pé bóyin ṣe plain, tẹlòmíì máa sọ pé kí ló tó ṣe mọ́tótó báyìí. Bàbá ti sọ, bàbá wàyí mo ti sọ pé chemistry ni mo study. Ọ̀tọ̀ ni pé kí oyin wà, ọ̀tọ̀ ni ká kó ìdọ̀tí mọ́. Ìdọ̀tí táwọn èèyàn kan máa ń kó mọ́, wọ́n kàn fi ń wò pé kàn fi lè àwọn èèyàn kan lè rò bóyá ó jẹ́ oyin, ọ̀pọ̀ fake ni wọ́n ṣe bẹ́ẹ̀. Oyin gbọ́dọ̀ wà ní ìmọ́tótó. Oyin ò ń ṣe oyin dúdú. Oyin lè dark, ó lè light, depending on tó bá jẹ àbàsìkò tó bá kó. So ọ̀pọ̀ èèyàn máa béèrè pé kí ló tó ṣe mọ́tótó báyìí bí ti lóyìnbó ó toró ní ìmọ́tótó ni wá, ó tó dandan kó mọ́. Ó la fi síbẹ̀. Ní tí mo tún wá gbé dé gangan, ó ní wípé a mọ̀ pé oṣù Ramadan la wà yìí. Oṣù àpọ́nlé ni, oṣù táwọn èèyàn ń gbọ́, tá à ń gba reward ni, tí à ń gbogbo kálukú a sì mọ̀ pé kọ́lọ̀ máa ike bí pa wá, ènìyàn wà nínú ìlú. Àwa pàjọpọ̀, a ṣe láti a pè ní Ramadan, a pè ní complete healthy iftar pack. Tá a bá fẹ́ fún yẹn ní nǹkan, a gbọ́dọ̀ fún ní nǹkan tí ó ṣàǹfààní fún ara rẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ ní tí ò ní ṣe láǹfààní. Nínú pack yìí, a wá ṣe ní ọ̀nà mẹ́ta. Bundle mẹ́ta la pè é. Ó ní kékeré, ó ní medium, ó dẹ̀ ní nílá.
Ṣé kékeré pápátá ni?
Kékeré pápá ilé eight thousand five hundred ní bundle.
Pápátá. Ẹ má tiẹ̀ sọ iye owó, a máa sọ yẹn later. Kí làwọn nǹkan tó wà ń bẹ̀?
Oyin là ń pè ní Ro là ń pè ní baraka bundle la pè é. Oyin wà nú ẹ̀, gàrí, oyin wà nú ẹ̀, beans flour ta fi ń ṣàkàrà àbí ta fi ń ṣe mọ́ínmọ́ín.
Tá bá fẹ́ dín àkàrà ní.
tá bá fẹ́ dín àkàrà, instead tí òfin ní yá tètè yá, torí àsìkò ìlọ ẹ̀ka ríbi ṣàdúrà sọ́lọ́run dáadáa. So ní tó máa jẹ́ kó tètè yá fún wa, òun la fi síbẹ̀. Milk wà ń bẹ̀, dàbínù wà ń bẹ̀.
Ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ má lọ, ẹ má bínú o. Àkàrà yẹn sìn ìtẹ́yìn fi sí yìí, káwa kàn délé. kákọ̀ pò ó.
Kẹ́ẹ̀kọ́ délé Kọ́ fi iyọ̀, ata gígún àbátánbánisí, kọ́ dẹ̀ fi warm water kan pò ó tán, àkàrà kan dẹ̀.
Ká dẹ̀ máa dín lọ.
Bẹ́ẹ̀ni. Bó bá ṣe mọ́ínmọ́ín, eléyìí ò ń ṣe tó jẹ́ pé wọ́n ti mix flour.
Kò ní ìdí bá ṣe bó ẹ̀wà àti ẹ̀ ṣe gbogbo wàhálà
Tẹ́ bá ti ń gbòòrùn ẹ̀, even tẹ́ bá ti ń pò lẹ́ máa ti mọ̀ pé wà lélẹ̀. Òun ló wà nú ẹ̀. Ògì powder oní yellow ni àbí white, òun ló wà nú ẹ̀ tẹ́ máa pò lọ́rọ́. Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ní dàbínù nínú, date, ó dẹ̀ ní milk náà nínú. Bẹ́ẹ̀ ló ní healthy herbal tea náà nínú.
Ó tún ní herbal tea.
Bẹ́ẹ̀ ni sà. So tá a ṣe pé ní instant iftar complete pack, torí tábà àsìkò àwẹ̀ àti jẹun àpọ̀jù kò ní da fún ara.
Ṣó ní rice inú?
Eléyìí ò ní rice nínú, ọ̀tọ̀ tó ní rice nínú.
Eléyìí ò ní rice.
Àwa tún bẹ́ẹ̀ ni ògì Beans flour, milk, date àti healthy tea.
Ògì ló wà nínú ilé. Purely aláwẹ̀ lílé ìwà fún.
Bẹ́ẹ̀ ni.
Àtò àfọyín nìkan ló jẹ́ gbogbo èèyàn.
Ah, gbogbo èèyàn tó kò sẹ́ni tí gbogbo èèyàn náà ló wà fún. Bí èèyàn tó gbàwẹ̀ náà fúnra rẹ̀ náà lè ṣàǹfààní fún torí ẹ̀ láti fi jẹun.
Now, ilé gangan ni.
Eléyìí wá ní the biggest size. A ní medium size náà tí ó ṣe pẹ̀lú eléyìí, òun là ń pè ní Rama bundle. Rama bundle, ó ní ògì, ó ní rice, ó ní gàrí, ó ní beans flour náà, ṣùgbọ́n nílá kékeré ló wà ní nílá ní títí ẹ̀. Ó ní milk, ó ní herbal tea, ó dẹ̀ tún ní date náà nínú.
Ìyẹn dàbínú.
Bẹ́ẹ̀ ni, dàbínú. Ìtò wá tóbi jùlọ, òun ni à ń pè ní Sùúrọ̀ bundle. Sùúrọ̀ bundle ní rice lọ́pọ̀ yanturu, 2 kg. Ó ní nínú eléyìí a kọ́ bá fi lè dá a lójú tó pọ̀pọ̀ ẹlòmíì máa wò pé ẹ̀wọ̀n ò sure bóyá wọ́n ṣe flour, kẹ́ fi mọ̀ pé bóyá wọ́n mix flour pẹ̀lú beans flour yẹn. Àwa ṣe òun ní peeled beans tán ti bó, tí kò sépo lára ẹ̀, pépè kan bómi sí kalẹ̀ kó fi rọ̀ díẹ̀, kẹ́ dẹ̀ fara tẹ fẹ́ làtàlùbọ́sà, kẹ́ blend ẹ̀ pẹ̀lú blender yín, kẹ́ fi ṣe Mọ́ínmọ́ín àbọ̀fẹ́ ṣàkàrà.
mọ́ínmọ́ín.
Òun wà nínú òun. Òun lógì náà ní ńlá, ó ní gàrí, ó ní milk, ó ní date, ó dẹ̀ ní herbal tea.
So ṣé téèyàn bá fẹ́ fún, bóyá nísìn èmi kàn decide pé let me buy 50 packs kí n ha fáwọn èèyàn, ṣó possible?
Àdáadáa. Eléyìí ti Báràkà yìí, ní ọ̀sẹ̀ tó ṣe lọ, weekend tó lọ yìí, a ṣe supply èèyàn tán pín fáwọn èèyàn. Bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà láwọn customer ara àwọn customer wa láti bí náà tọ́lọ̀ fi kẹ́ wa ní láti Germany, tí wọ́n ní ká bá wọn pín fún àwọn aunty àwọn uncle wọn ní different locations tó ní ká fún. Even ní mí inú rice yẹn, ó ní tó lè fowó gbé pẹ́lẹ́ mi sọ pé àgbàlagbà làwọn fẹ́ fún, àwọn ò fẹ́ plain rice, ọ̀fadà rice làwọn fẹ́.
Àwọn fẹ́.
A lè bá wọn replace pẹ̀lú ọ̀fadà rice, wọn á kàn fowó díẹ̀ Tó fi yàtọ̀ òun ní pẹ̀lú eléyìí.
díẹ̀ kún. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá, ẹ̀yin náà ti gbọ́ báyìí. Lágbára Ọlọ́run Ọba, ààwẹ̀ ọdún yìí kò ní jágbà mọ́ fún wa lágbára Ọlọ́run. Olẹ́ẹ̀lá gbọ́ tí Sister Ramọ̀ tàbí Ayọ̀bámi olẹ́gbọ́ tí wọ́n sọ yìí pé àwọn pack yìí o, ẹ̀yin tẹ́ ẹ bá lówó tẹ́ wò pé mo dẹ̀ fẹ́ ṣoore fún àwọn èèyàn, like alájà kan lé nísìn owó tútù lẹ́nìí ni wọ́n fún mi ní owó pé birthday àwọn wọ́n lọ́ọ́ di 22 ni, ó dẹ̀ tó bọ́ sínú àwẹ̀. Amẹ́ríkà ni wọ́n wà. Wọ́n wá sọ pé, "Bàbá Gbàgede, gba owó, ra rice, ra ẹ̀wà, bá mi há fún àwọn gbogbo àwọn èèyàn kí wọ́n jẹun ní orúkọ mi, kán fi ṣàdúrà fún mi fún birthday." Màmá yẹn ń pé bóyá 60 something. Lágbára Ọlọ́run, á dàgbà, wọn àdógbò. Èèyàn náà lè rò bẹ́ẹ̀. Ok, Bàbá Gbàgede, gba 100 pieces lọ́wọ́ sister yẹn, bá mi show àwọn price yẹn. Wọ́n ní oní, wọ́n ló ní 17 àbí?
Ó ní eight.
Ṣé medium yẹn ní 17?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló ní 25 tó jẹ́ ńlá yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní kékeré pápátá yìí tó jẹ́ ìlú 85.
85.
Èèyàn lè sọ pé ok o, o ní 85 yẹn, gba 50 ẹ̀, bá mi há fáwọn èèyàn lórúkọ mi. Èèyàn lè ṣe lórúkọ àwọn òbí ẹ̀, bá mi há fáwọn òbí mi.
Tó bá fẹ́ pé kórúkọ wọn wà, bóyá wọ́n fẹ́ pín fáwọn.
Ok, ẹ tún lè customize orúkọ sí.
Customize orúkọ.
Èmi ò tiẹ̀ customize orúkọ, èmi náà máa rà nú ẹ̀, torí èmi náà láwọn tí mo fẹ́ ṣe sádàkà fún nínú àwẹ̀. Ṣé wàá rí onímọ̀ oní àkàrà yẹn, òun ló tiẹ̀ wí mi jù. Èmi fẹ́ràn oúnjẹ, mo fẹ́ràn oúnjẹ. Tí wọ́n bá ti ra pògì yẹn fún mi, wọ́n tún milk yẹn lé lórí, wọ́n dẹ̀ bá mi dín àkàrà yẹn.
Ìṣẹ́jú 10, ìṣẹ́jú 10 Kò ń ṣe pé wọ́n ṣe ń bó ẹ̀wà.
Ó yá o. Wọ́n lè fi ṣe mọ́ínmọ́ín pàápàá.
Bẹ́ẹ̀ ni, ó lè fi ṣe gbẹ̀gìrì.
Ah, a tó lè fi ṣe gbẹ̀gìrì, ṣe wédú.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà tẹ̀lé fi máa gba iṣẹ́ bọ́n ṣe máa lò ó ti wà lára ẹ̀.
Ẹ gbàgbé ẹ, ẹ sáfẹ́ mi pack kan eléle pé 8,000.
Five.
Ẹ ó tiẹ̀ jẹ́ a máa sọ̀rọ̀ lẹ́yìn ìsìn, ẹ sì jẹ́ ká parí ilé. Gbogbo ẹ̀yin ará ilé, sister yìí náà ni gbogbo wa ti mọ̀, àwa tí à ń patronize wọn tẹ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi kọ sí comment ẹni tó ti patronize wọn, tó dẹ̀ rí i pé bí ó ṣe sọ ni mo ṣe bá lóòótọ́ o, bó ṣe sọ ni mo ṣe bá lóòótọ́ o. Ah, wọ́n bọ́njọ́ yẹn, inú mi dùn. Mo kàn lanu, mo kàn ń wò pé ṣé èèyàn ló good tó báyìí? Chemistry lè rí ìdí lóòótọ́. Gbogbo oríṣiríṣi kẹ́míkà tẹ̀ ń dárúkọ dárúkọ, tá a bá fi control motolalatis, tá a bá fi sí centromotroposis, tá a wá pa gbogbo ẹ̀ papọ̀, Ọlọ́run ṣàánú mi. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ wò wá, ó yá o, ẹ wá ra táǹtà o. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àlejò àbí tẹ́ fẹ́ fún àwọn èèyàn ní nǹkan ẹ̀bùn nínú àwẹ̀ tá a wà yìí, Kò yọ Christian lẹ̀, kò yọ Muslim. Nílé tèmi, Christian kan wà ńbẹ̀, SOJ náà pè kọ́ ló ń bá ṣe dáadáa fún bàbá yẹn. Ó ti ń fún mi ní nǹkan àwẹ̀ sìn á ti lé lọ́dún 10. Lọ́dún yìí, iṣu rẹpẹtẹ àtẹyin rẹpẹtẹ náà kó wá. Christian can do it, Muslim can do it. Ṣé bí kàdúrà ti gbà ni? Èmi ò mọ kan, mi ò mọ Christian, mi ò mọ Muslim. Mo sì lọ ṣọ́ọ̀ṣì láìpẹ́ ìlọ́dá lọ há rice fún wọn. Èmi ò mọ Christian, mi ò mọ Muslim. Ní tí mo mọ̀ ni pé Yorùbá gbogbo wa, ìyẹn lèmi mọ̀.
Tí ò bá sí àwẹ̀ gan, láàrin àwọn tí wọ́n torí pé orí ètò yìí náà ni mo ti mọ̀ wọ́n. Wọ́n fẹ́ ṣe òkú remembrance bàbá wọn. Wọ́n dẹ̀ ní ká bá wọn customize oyin. Wọ́n dẹ̀ ní kí n bá wọn ra àwọn nǹkan míì pọ̀, a dẹ̀ ṣe souvenir, a deliver fún
Ẹ dẹ̀ fún wọn, wọ́n há ní party.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ fún wọn.
Can you imagine?
Ìgbà tí wọ́n bá padà bá a mọ́ ibẹ̀ ní ọ̀nà.
Irú ẹ̀ náà lẹ ṣe fáwọn náà nú àwẹ̀ last year.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn tí wọ́n oyin tí wọ́n is pure oyin, no doubt. Ẹ̀yin tẹ́ wà láàrin Nàìjíríà tẹ́ ní ìdòyin, ẹ fi ọkàn balẹ̀, ẹ sáré mi, èmi ní consultant wọn. Tẹ́ bá ti kọ́ fẹ́mi ní ayé àpá ilẹ̀ rẹ̀, èmi consultant wọn. Ẹ bá ti kọ́kọ́ fẹ́mi ní bóyá bíi 3,000, 5,000 pa kékeré ni o. Ńlá báyìí ní bá fẹ́ ra ńlá báyìí, èmi bá gba 10,000 lọ́wọ́ ẹ̀. Màá kọ́kọ́ lọ consult wọn pé Your Excellency, àfẹ́rẹ́ oyin ńlá. Iye tó bá tún pè, màá tún fi bíi 10,000 lé. Irọ́ ni eré mo ṣe. So top number wo ni kí wọ́n pè yín sí tó bá ní? Then tẹ́ ẹ̀ sọ fún wa ni pé káàtì ẹ̀ wà léèyàn ní party nínú àwẹ̀ yìí, èèyàn lè fi kíní ṣe souvenirs fáwọn èèyàn.
Dáadáa, dáadáa, dáadáa. Even tó bá fẹ́ create, tí ò ṣe pé bóyá wọ́n fẹ́ kẹ́ni yẹn sọ pé okay, lẹ́yìn bundle tá a ṣe yìí fún Ramadan, wọ́n á fẹ́ ní nǹkan báyìí báyìí, nǹkan báyìí ni mo fẹ́, tí mo fẹ́ wo budget báyìí báyìí mọ́ra wọn. Kí ló dé? Kò sí ìta lè ṣe níbẹ̀.
So Even gbogbo tẹ̀yìn tẹ̀ tó pọ̀ yìí, tá a bá tún fẹ́ fi kún bá fẹ́ fún yàn, ẹ tún lè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́? Ṣe é rí pé ayé ti rọrùn, ayé ti rọrùn, ayé ti rọrùn.
Ṣùgbọ́n tá a kàn máa ń ṣe ni pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa ṣàǹfààní fún ara.
Fún ara.
Something completely healthy things, and you are rest assured pé nǹkan gidi la máa fún yín. Tẹ́yìn gan máa rò tí wọ́n máa béèrè pé, à, ibo ni wọ́n ti ṣe lè.
Now, tó bá fẹ́ pè yín, bó ní kán pè yín sí?
090.
Ẹ jẹ́ wá bá tẹ nọ́mbà yẹn: 090 55 55 46 13.
55 55 46 13.
Lẹ́ẹ̀kan sí.
090 55 55 46 13.
13.
Màá gbìyànjú pé kí àwọn èèyàn send message torí tí kò bá wọlé, ó ṣeéṣe kó máa jam ara wọn. So tó bá send nọ́mbà yẹn náà, WhatsApp message.
Tó bá send WhatsApp. Tí wọ́n láwọn prefer kéèyàn send WhatsApp pé, ṣùgbọ́n ẹni bá ní fóònù kékeré lè pe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ bá ní fóònù ńlá, ẹ sá send WhatsApp: èmi fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí. Ẹ̀yin aráàlú òyìnbó, mo ń pa aráàlú òyìnbó nítorí pé ẹ̀ nílé wà Nàìjíríà wà jàǹfààní yìí. Ẹ lè pe nọ́mbà mi: bàbá gbàgede, ra 50 lọ́wọ́ obìnrin yẹn, bá mi há fáwọn èèyàn. Máa ṣe bẹ́ẹ̀ o, mi ní cheat yín o, mi dẹ̀ ní gba kọ́bọ̀ owó service. A lè rẹ́ni pè mí: bàbá gbàgede, ra 100. Wọ́n dẹ̀ lè pè yín náà direct. Bá mi gbé fún family mi. Wọ́n lè nìkan gbé fún family àwọn kan pè yín direct. Phone number, ẹ bá display phone number wọn, wọ́n máa display phone number yẹn sí. Bóyá kẹ́ tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
090 55 55 46
090 55 55 46 13. Ó wà lára pack wọn. Nọ́mbà yẹn gan lẹ̀ ń wò lójú wòran yìí, ó wà nínú flyer yẹn: 09055554613. Nọ́mbà yẹn lẹ̀ ń wò yẹn, ó wà nínú flyer tá à ń display tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ pe nọ́mbà yẹn tẹ́ ẹ bá nídìí ẹ̀. Bẹ́ẹ̀ wà Nàìjíríà, ẹ pè wọ́n. Tẹ́ ẹ láwọn èèyàn tẹ́ fẹ́ fún, ẹ̀yin wà níbì kan tó jìnnà, ẹ fẹ́ kí ara àwọn family yín bá yín hà fáwọn èèyàn níbòmíì, ẹ pe nọ́mbà wọn, wọ́n á deliver ẹ̀tọ́ nìkan kọ́, wọ́n á tún iye kíye tẹ́ bá book fún ọ̀ tẹ́ ẹ order fún àwọn ẹni tó máa ti yín ní ká ẹ ti sọ pé bí báyìí báyìí ni wọ́n ti máa gbà o, wọ́n á gbà bí báyìí o. Èèyàn lè cost extra charges anyway, sàbí?
Bó ṣe pé ẹni tó fẹ́ fún náà ní kán fún alá address, a máa deliver ẹ̀.
Ṣe ti gbọ́ báyìí? Wọ́n láwọn á fún wọn. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ramadan Kareem lẹ́ẹ̀kan sí fún gbogbo mùsùlùmí. Pack láyìí ló ti ẹ̀wọ̀n èmi, torí èmi fẹ́ràn oúnjẹ. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ẹ̀tì ẹ̀ tó wá lẹ́wà wà ń bẹ, rice wà ń bẹ, tó tún lógì inú tá a tún lè fi nǹkan ṣe tó wà náà ṣe gbẹ̀gìrì. Ẹ̀rí gbẹ̀gìrì yẹn, ẹ bá gbé délé tó bá bá mi sè pẹ̀lú ewédú, èmi ò tẹ̀ jẹ́ láfún, ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tàbí wheat
Àbí túwó.
Tí mo wá yí ọwọ́ yẹn, Màá máa ṣàdúrà fún yín. Oníyànjú ọlọ́kàdé ogun èyí tẹ́ máa wò yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wá ra tàǹtà o, mo ti di bàbá olóyin sí, bàbá olóyin now now. Ẹ wá ròyìn, ẹ wá ra páàkì wa. Inshallah, ọdún ọdún yìí á yàgò fún wa lágbára Ọlọ́run Ọba. Àti Christian àti Muslim, gbogbo àná lájọ ń ṣọdún. Kárí àwọn tí wọ́n máa pè mí tàbí pé àwọn náà pé tó èmi náà ní interest nínú àwọn páàkì yẹn, ẹ bá mi rà, ẹ bá mi pè fún, àbí àbúrò mi ń bọ̀ o, àbẹ́gbọ́n mi ń bọ̀ o, ó máa wá gbà o. A máa pè fún àwọn èèyàn, wọ́n á bá yín ṣe gbogbo ẹ̀ ní pack by pack tẹ́ fẹ́. Wọ́n tún wá sọ pé tó bá wù yín kán kọ orúkọ yín sí, bóyá kinní kan foundation, àbí alájà àbálájà kinní kan, àbí prophetess prophet kinní kan lẹ́fẹ́ kan bá yín tẹ̀ sí, wọ́n láyè tó wà, wọ́n á tún bá yín tẹ̀ ní ẹ̀jọ̀ wọn, owó tí ò pọ̀ lágbára Ọlọ́run. Ó ní ọṣọ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wa wo ètò ìgbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi wò mí ò ní fún, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo àmọ̀ sí bàbá gbàgede mọ̀. Mo ń fàsìkò yìí dágbére pé láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.